Lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ aago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa lẹ́tọ̀ lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ọ̀rọ̀ agbègbè wa bó ṣe ń lọ, iná tí ò dá, omi tí ò dára.
Ẹ bá wa dá sílẹ̀ tó lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Agbọ́mọpa ń gbọ́mọ ẹgbọ́n sódà bẹ́ẹ̀, security wa mẹ́hẹ̀, gbogbo ọjà ló ti wọ́n gógó.
Ẹ bá wa dá sílẹ̀ tó lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ láago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sílẹ̀ tó lórí afẹ́fẹ́ ní Diamond FM 88.7. Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Agbègbè wa ò dára, ẹgbọ́n sóyẹ kó rí bẹ́ẹ̀. Kò síná nílùú, ẹ wò, omi ò tún sí rárá.
Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ọ̀nà wa ò tún dá, ẹgbọ́n sóyẹ kó rí bẹ́ẹ̀. Àgbọ̀mọ̀ pàtúngbọ́mọ, ẹ jọ̀wọ́ ẹ bá wa dá sí i.
Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ ṣọ́ra láàbò, wọn ò ní irinṣẹ́ tó dájú o. Ẹ gbọ́ sódà bẹ́ẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá wa dá sí i.
Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Lójú ọjà yẹ, gbogbo oúnjẹ ló ti wọ́n. Ẹ gbọ́ sódà bẹ́ẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá wa dá sí i.
Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tágorí afẹ́fẹ́ o. 10 ojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Mo ṣàṣìṣe ní ṣẹ̀dá mi. Obìnrin ni mí. Máa ṣoge, máa tún ṣàpá kẹ̀kẹ́. Èmi láńgẹ́lì ọmọ èmi nìyá yóò gbogbo ayé. Fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá mo dúpẹ́. Kò ṣàṣìṣe ní ṣẹ̀dá mi. Ẹni tó mọ̀ mí, ẹlẹ́dàá mi àjíkẹ́ àjíyìn ó ṣe é. Ẹlẹ́dùwà mo gbóṣùbà, mo yíká ọ̀tún, mo yí tòsì. Toró dá mi lábọ̀. Ọwọ́ ẹ̀rọ ni mo bá wá, ìtura mo jẹ́ fáyé. Látòrí mi dèkan ẹsẹ̀ adéṣẹ́wà gan ni mí. Áńgẹ́lì orí ilẹ̀.
Ẹ jẹ́ àmà fi lè ṣe lọ ká máa fi lè ṣe báyìí kí wàá káàbọ̀ sórí ètò Ẹ Bá Wa Dá Sí.
Ìjòyè mi ni mo jẹ́.
Agbọ́n tí ọ̀rọ̀ àwa obìnrin.
Obìnrin mi pé mo pé lọ́nà máa ṣoge. Èmi ló rọ̀ lọ́kọ̀ èmi náà
Níbi tá a ti máa ń sọ̀rọ̀ nípa àwọn ohun tó ní í ṣe pẹ̀lú àwa obìnrin láwùjọ. Lónìí mi ò ní gbà yín lákòókò tó pọ̀ tó bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ púpọ̀, kò sẹ́jọ́ wẹ́wẹ́ kankan lónìí.
Ó yàtọ̀ gédégbé Èmi gan.
A fẹ́ fikùn lukùn ni lórí ètò lónìí.
Èmi gangan lèmi o. Iṣẹ́
Gẹ́gẹ́ bí obìnrin, àwọn nǹkan kan wà tó ṣe pé a máa ń gbìyànjú àti ṣàlàyé ẹ̀ lójoojúmọ́.
Mọ̀ mi pé Ọlọ́run àwọn ìwúrà iyebíye. Èmi ni èmi ṣẹ́gi, èmi ni èmi oyin. Ọwọ́
Lọ́pọ̀ ìgbà wo obìnrin máa ń fẹ́ ṣàlàyé ìdí tá a fi gbé ìgbésẹ̀ tá a gbé, ìdí tá a fi mú ohun tá a mú, ìdí tá a fi yan ohun tá a yàn, ìdí tá a fi ń jẹ ohun tá a jẹ.
Ẹ ló tọ́ sí mi. Èmi lá.
I mean, we explain our choices,
Obìnrin ní
explaining our emotions, our strengths, our struggles, our silence.
Èmi lolùrànlọ́wọ́.
Ẹnu ọ̀tọ̀ ọ̀rọ̀ abẹ̀ ni wípé ó máa ń sú wa, ó máa ń rẹ̀ wá nípa pé ká máa ṣàlàyé ara wa lóòrèkóòrè.
Ẹlẹ́dàá mo dúpẹ́.
Lónìí màá máa béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí obìnrin sí obìnrin, woman to woman. What is that thing, that one thing you are tired of explaining as a woman? Nǹkan ẹyọ kan tó ti sú yín àti máa ṣàlàyé fún àwọn èèyàn nípa ara yín. Ẹ jẹ́ ń lélẹ̀ kẹ́ ẹ lè kó o. Láwọn ìgbà míì máa ń wà tọ̀rẹ́ méjì bá jà, tẹ́nu ìkan bá mú jù kan lọ, tí ó ṣe wípé ó ti fẹnu bà yín jẹ́ bà yín jẹ́, ẹ máa wá sọ fáwọn èèyàn pé kí ni ihun tí lágbájá dẹ̀ ń sọ yìí, mi ì dẹ̀ rí bẹ́ẹ̀, mi ì rí bẹ́ẹ̀. Àmọ́ àwọn èèyàn máa sọ pé àá, ṣó wàá fẹ́ rí ẹ tì ní ṣẹ́ni tẹ́ ẹ jọ ṣọ̀rẹ́ fọ́dún bíi mélòó kan, ṣó wàá fẹ́ kó má dé rí bẹ́ẹ̀. You are just tired of explaining yourself to people.
Tọ́jú ẹ̀ ní olùfi.
Ṣé ká tún sọ nínú ìgbéyàwó kí ọkọ máa sọ wípé "Ah, ìyàwó mi tẹ́ ẹ̀ wò yẹn, iná ọmọ rárá ni." Ah, kó máa rí bẹ́ẹ̀, ọlọ́kùnrin ló máa ń pin mí lẹ́mìí, kó máa ṣó fẹ́ rí ẹ tí òun ṣáà ló fẹ́ ọkọ ẹ ṣáà ni. You are just tired of explaining yourself to people.
Ẹrẹ̀ obìnrin ni mí fẹ́.
Ẹ jẹ́ ká lọ sídìí okòòwò pé òkè ẹ lágbájá ní ṣọ́ọ̀bù ẹ̀, ó ṣà máa ń jẹ gbàrún ni, ó máa ń jẹ gbàrún ni. But you are not taught to tell, ah, ẹ wo bùkátà pọ̀, èmi mà ni mò ń gbé báyìí, èmi ni mò ń gbé báyìí, kí n tó ṣe léyìí nínú ọjà yìí náà ni. You are just tired ní kí ni ó ti jẹ gbàrún ni, ẹ̀rí bó ṣe máa ń yọra ni, ó ní body fitting bíi tó bá yẹ kéde kan báyìí. You are just tired of explaining yourself to people. Fún yín, it can be so tiring. Wọ́n fẹ́ káwọn èèyàn get ẹ, kí wọ́n understand ẹ̀bọ̀ kọ́ ní gbogbo ẹ̀ rí. Ẹ jẹ́ ká wá sọ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ yẹn lónìí. Àwọn nǹkan kan wà tá a máa ń ṣàlàyé lójoojúmọ́, wàá gbọ́, you go explain tire.
Òdodo.
Tó fi di pé ó ti rẹ̀ wá láti máa ṣàlàyé. We always find ourselves in this situation. A máa ń bára wa ní ipò yìí.
Obìnrin ni mí pé látọ̀run ni mo
The lines are open. Wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Kò sí pressure, kò sí judgement, just say your truth. Lórí ètò Omidan Ọláyínká yìí, nobody is going to judge you. Nobody is going to pressurize you. Wà ń bí láti encourage ara wa ni, láti support ara wa ni. Women show la pé, ìpàdé àwa obìnrin ni. Speak your truth, I'm all ears. And I want to sit down. Mo fẹ́ jókòó sórí àga yìí gẹ́gẹ́ bí olùgbanilámọ̀ràn, as a counselor, ẹni tó ti feel ẹ̀ rí, tó ti ń feel ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹni tó ti wà ní ipò yẹn rí, ipò pé mo ṣàlàyé ara mi but people do not understand me, and I ṣe kí ni, mo stop láti ṣàlàyé because mo understand wípé I need to change my mindset lórí àwọn nǹkan kan. Ṣé n fún yín ní àpẹẹrẹ kí n sọ tèmi? Nígbà tí mi ò tíì marry, Ìlọrin yóò lè sọ pé àwọn ọmọ mo jẹ́ èèyàn tó yẹ pé mo ní akitiyan pé I want to be successful.
Èmi náà fẹ́, mo fẹ́ làkàkà, mo fẹ́ jẹ́yàn, and because of that, mo focus gan, mo jẹ́yàn tó wà very focus. Àmọ́ àwọn ò tètè lọ lé ọkọ. Ok, wọ́n máa pè sórí rédíò show ní "Omidan, go and marry." Ṣé ẹ ti rírú ẹ̀ rí? Ah, mo mọ̀ pé àwọn tó pè náà, wọ́n máa, ó máa dùn mọ́ mi kọ́ máa gbọ́ báyìí. Ṣe rédíò show báyìí, wọ́n sì máa pè wọlé, "Omidan, go and marry. Omidan, gbàwó lẹ máa marry? Omidan, Ọlọ́run oṣù," you know that kind of a thing. Tẹ́ ẹ̀ mọ struggle èèyàn behind the scene, because a ti wà ní limelight, a ti wà ní public space. Calling on a radio and be telling a presenter, "Go and marry," how, if you are in that shoe, how would you feel?
Obìnrin ni mí.
Bí kò ṣe pé ká ẹ ṣètò tán kó tó ṣàdúrà ẹyọ kan, mi ì sọ pé méjì, ọkọ ni ọkọ làdúrà yìí. Ẹnjìnìà Victor, ó ṣojú àbí òṣojú ẹ? Ó ṣojú ẹ kò ró ojú omi dọ́rí ṣẹ́ẹ̀gẹ̀ banza. Àwa rè lónìí. Try to explain and explain and explain, but irọ́ kọ̀ lórí until I change my mindset.
Ẹni tó mọ̀.
And I know pé púpọ̀ nínú wa la wà nínú position kan àbọ̀ míì, situation kan àbọ̀ míì tó fẹ́ similar sí tí mo sọ yìí. This is my truth. This is me. So I'm not pressurized. I'm not judging. And this is me saying my truth. Kí ló ti sú yín láti máa ṣàlàyé? Ẹ ti ṣàlàyé, kò sẹ́ni tó fẹ́ gbọ́ ti yín. Nobody is ready to listen to your side of the story. Nobody wants to hear you out. They just want their own judgment. Talk to me. Ẹ bá ń gbọ́, talk to Omidan. 09136556952. Ẹ jẹ́ ká gbà pé therapy lètò yìí láàárọ̀ yìí. And again, nobody should judge anyone. Ẹ jọ̀ọ́, truth ti yín ni kẹ́ ẹ sọ. Never judge, not even on this show, because àwa ń bà láti encourage ara wa ni, gbára wa níyànjú ni. Ẹlòmíì, ìṣòro ẹ̀ kì í ṣòwò. Ìṣòro ẹlòmíì ní ta ni ẹni tó máa dúró tì kéèyàn kan tiẹ̀ understand me. Mo tún rántí truth, mo ti wà ní position yẹn rí. Bí ta ló lè understand? I need someone to just understand me. Kéèyàn kan tiẹ̀ understand me. Mo ti wà nírú ipò yẹn rí.
Ìṣẹ̀dá mi.
And I know pé a lot of women ni wọ́n wà ní ipò yẹn lọ́wọ́lọ́wọ́.
Ọ̀run mọ̀rí mọ̀rí mọ́.
You need someone to hear you out, someone that will understand you, listen to you without judging you.
Èmi ni èmi owó ò lè rà mí ó.
09136556952 tàbí kẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lórí WhatsApp nọ́mbà wa.
Rà mí ó. Ẹ má sọ pé tèmi bá o. Ẹ má sọ pé tèmi bá o. Ìkẹ́ ló tọ́ sí mi.
Hello, ẹ káàárọ̀. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello, the caller. Hello. Hello. Hello, ẹ ti wà lórí ètò. Ok, tẹ́ bá láǹfààní àti pè padà, 09136556952.
Ìkẹ́ ló tọ́ sí mi ó. Gbogbo ara ẹwà ẹlẹ́dàá mo dúpẹ́. Kò ṣáà ṣe tẹ̀lé ìṣẹ̀dá mi.
Hello.
Yes, God bless you.
God bless you too, sir.
God bless you.
Yes, sir.
Ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ọmọ mi, lóòótọ́ ni. Tí n bá sọ kí n máa sọ lọ, o mẹ́kọ̀ọ́ fẹ́ máa jáde lójú olúwa ẹ̀ ní. Nǹkan tó yẹ ni pé mo bàbá náà mi, èèyàn tí ò bá jẹ̀yà rí, a máa pẹ́ ẹ̀ lọ́kùnrin àbóbìnrin. Ìpọ́njú tó máa dé bá wa, Ọlọ́run yóò bá yanjú ẹ̀. Àwọn tó rà wúwa rúkọ tẹ sọ yìí, tí mo ẹ̀ mọ̀ nípa ẹ̀, Olúwa yóò dìde fún ọ, yóò ràn ọ́ lọ́wọ́, ọkàn á balẹ̀. Ó bẹ yín èèyàn, ẹnì tó fẹ́ ṣáájò, ó ṣáájò wá láti inú ẹ̀ kó má jẹ́ tiẹ̀ sí ìta wà yìí.
Àmín.
Ẹ̀sìn pọnú ẹ̀ ṣe ní láàánú. Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ, wá dàgbà ọmọ mi.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́. Thank you so much.
Mr. Godwin láti Lájọrin. Bẹ́ẹ̀ ni, mẹ́nu mi bá tẹnubọ tiẹ̀ lóòótọ́, ó máa feel overwhelmed. Kì í ṣe wípé ẹlòmíì owó kọ́, but ipò kan máa ń wà téèyàn kan ti wà rí, eléyìí ò tẹ̀ wá ń ṣe mí, tó ṣe wípé you are always there for others. O máa sábà wà ń bẹ̀ fún gbogbo èèyàn. Wọ́n bá ní àkíní kan, wàá ti gbárùkù táwọn èèyàn, wàá ti gbárùkù tì wọ́n bọ̀, tó bá kan tiẹ̀, kò sẹ́ni tó máa gbárùkù tì wọ́. And you thinking about this, ẹlòmíì á ti wà down, ẹlòmíì á ti sunkún pé kí ló dé, èmi máa ń wà ń bẹ̀ fáwọn èèyàn náà, kí ló dé táwọn èèyàn wà ń bẹ̀ fún mi? Wàá ti ṣàlàyé ṣàlàyé, nobody understand. Àwáwí náà ni àwáwí. Àmúdẹ̀fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ o, Ọlọ́run dẹ̀ rí o, ọ̀gá mi ló kọ́ pè mí ni. Àmúdẹ̀fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ o, Ọlọ́run ló kọ̀ rí o, mo kọ̀ sick ni. Mo ní àwáwí ni tó bá kàn gba tiẹ̀, but you are always there and you are tired of explaining this fact to people. Talk to Omidola Yinka. I'm coming.
It's a brand new day, I'm feeling stronger. I fit to do anything, oh, I fit to do my work now. Yesterday was tough, but I don't repair, I don't recover. Yeah, see me as a fresh. Now that they ask me how would I do, like me I say I still in the day. For capsule, I'm for liquid, oh, yeah.
Repair and recover with Astymin, a blend of amino acids and multivitamins.
Ta ló mọ̀ o? Ó wá sọ ohun mímu amárají pépé Mẹ̀rọ́kà ní lúbúlúbú márají pépé Mẹ̀rọ́kà ní energy drink tó ń mára kọ́fẹ́ Mẹ̀rọ́kà ní o. Ẹ jẹ́ ká jùmọ̀ gbẹlura kára kọ́fẹ́ Mẹ̀rọ́kà, ó dára ká máa ní lọ́wọ́ lẹ́nu iṣẹ́, nínú mọ́tò tó bá ti fẹ́ máa rẹ ni. Mẹ̀rọ́kà ni ó já sómi gbẹlura ká bára dé o. Mẹ̀rọ́kà, Mẹ̀rọ́kà o, Mẹ̀rọ́kà energy drink yìí máa dà. Geere lọ́nà fún tọkùnrin tóbìnrin ló lè mú. Mẹ̀rọ́kà energy drink yìí máa dára.
Bẹ̀rùkà, Bẹ̀rùkà, agbára gbàgbà, agbára tó jagbára lọ. Energy drink lọ́gán tó bá wọnú ara, agbára ti dé. Àjọ NAFDAC jẹ́ ló ń tẹ̀. Iléeṣẹ́ tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó Tuyil Pharmaceutical ló gbé jáde.
Mẹ̀rọ́kà energy drink yìí máa dára.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹ Bá Wa Dá Sí i. Agbọ́n tí ọ̀rọ̀ àwa obìnrin ní ìkànnì Diamond 88.7 FM Ìlọrin. You know, sometimes a woman can be strong outside but tired inside. And people won't even notice this because she keeps showing up. Ẹ máa rí obìnrin míì wà tó ṣe pé níta ó strong, ó ṣe, and nínú ilé, nínú lọ́kàn ẹ̀, ó ti sú, ó ti rẹ̀ ẹ́, àmọ́ ẹ lè mọ̀, gbogbo sì ń gbárùkù táwọn èèyàn. That is the power of some women. Ó sì ń gbárùkù táwọn èèyàn. Tẹ́ ẹ bá níbí, ó ti débẹ̀ ọ̀hún, ó ti débẹ̀. Ẹ wá nímọ̀ pé òun gan fúnra rẹ̀ ó ti rẹ̀ ẹ́ nínú. She is tired inside, but ó sì ń show up. Ó sì no, she kept showing up for people. But when it comes to someone láti understand ẹ̀, when it comes to someone to be there for her, she sees no one. Kò rẹ́yìn kankan. 09136556952. Hello.
Hello, ẹ kú ètò òṣìṣẹ́ òbí dẹ.
Ẹ ṣé gan.
Agbádùn yín o.
Ẹ ṣé bá mi.
Tẹ rí ọ̀rọ̀ tẹ yẹ láàrin ọkọ àtìyàwó. Ẹ rí nígbà yẹn mo wà nípò rẹ̀ nígbà tí mo wà ní Ọ̀yọ́ State. Ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ń ṣẹlẹ̀ sí mi pẹ̀lú ìyàwó tí mo fẹ́. Ṣé pé tó bá tí mo bá ṣe nǹkan fún ní ìṣe, yóò dẹ̀ yarí fún mi ní, yóò ní ẹ mọ ọkọ tí mo fẹ́, ẹ mọ ikú mọ̀ yìí, ẹ ikú mọ̀ yìí, èyí mọ̀ ṣe nǹkan kan, ó sì wà ní ó yẹ fún lówó, máa fún lówó, máa fún pé kọ́ lọ sí wọn, ó ṣe bí tì. Yóò sọ fún mi pé ó fún mi ní nǹkan kan tí mo mọ̀ lọ́nà bá wá dé, mo mọ̀ lọ́nà wá sọ́pọ̀ tiẹ̀, ẹ wò ó, màá sì máa sunkún.
Ẹni tí mo ṣe báyìí fún títí fún gbogbo àwọn ọ̀rẹ́ mi à, ọkùnrin tó ń wò yìí, ọ̀rẹ́ yìí kò mọ̀ jà, kò mọ̀ sí kínní ẹ̀wọ̀n. Mo wá dorí kodò, irú ìgbé ayé wo ni mo wá wá yìí wọ́n náà? Àwọn ẹlòmíín sì ń bẹ láwọn ọ̀rẹ́ mi tó fún ó lè láwọn ìyàwó tí mo ṣe fẹ́ fẹ́, kò sí ìṣe tí mo lè ṣe fún ìyàwó mi kò ní fẹ́ lọ́rùn. Níjọ́ kan mo wá ṣe kí nìkan, mò ń ta bí kò jẹ́ bí ẹ́ńjìn mò ń ta gbà ẹ̀, mo wá sọ orúkọ ẹ̀, mo ní mo fi sí i. Mo wá wálé, mo torí mi sọmọ Ọ̀yọ́ State, mo wá wá sí ìlú mi. Níbi tí mo wá wá padà, tíyàwó mi ṣe lọ síbẹ̀ nu, ó gba gbogbo àwọn owó yẹn, wọ́n sanwó yẹn fún un. Tó bá yarí mọ́ mi lọ́wọ́ pé kí ìran bàbá mi ṣiṣẹ́ kan, ó ṣe kí ní kan, ìran bàbá mi ló jẹ́ ìran àwọn lówó tí mo sọ yẹn, òun náà wá sọ́pọ́tì yẹ títí omi dán ẹgbẹ́ mà pé gbogbo nǹkan tí mo nígbà yẹn, omi yẹn sọ di tiẹ̀ torí ìkókó délé. Mi ò dẹ̀rẹ́ ní tí mo fẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi wà ní lọ́ọ̀nì kò wá jẹ́ bẹ́ẹ̀, òun kó lówó ni tó ń ṣe yẹn tó lọ ṣe nǹkan sórúkọ rẹ̀. Èmi tí mo pé ìyàwó mi ló jẹ́ kí n ṣe nǹkan sórúkọ rẹ̀ pé nígbà pé ó ti bímọ fún mi tí mo tún fẹ́ máa ṣe, ẹ wò ó, mo mọ̀ jẹ́ gbígbẹ yín, ó gba gbogbo nǹkan yẹn lọ́wọ́ mi o. Tí ìlé bẹ́ẹ̀ ní kẹ̀kẹ́ sọ, ọ̀rọ̀ pọ̀ mbẹ́ ẹ pé.
Báwo lẹ ṣe wá fúnra yín ní ìfọ̀kànbalẹ̀ tẹ́ ẹ ní báyìí?
Ẹ wo, kódà ẹ wo ńjọ́ kan, ẹ mọ́dún ọba, mo wò toródò ọba yẹn ni mò ń gbé, mo wò tó ńjọ́ kan, mo fẹ́ lọ kó sódò. Ẹ̀mí yẹn ká tì mí padà, ẹ̀mí yẹn ká tì mí padà ní pé lágbájá, ó ti rò pé ó ní nǹkan nínú ayé mọ́ mi, atẹ́gùn yẹn fẹ́ sí mi. Mo bá padà sílé, mo bá bẹ̀rẹ̀ nínú ilé, mò ń kúkú, kò sẹ́ni kankan tó rẹ̀ mí. Àwọn ọ̀rẹ́ mi ní kò wá sẹ́ńdí ẹ̀ tó bá sọ fẹ́ pupa torí pupa tọmọbìnrin pupa ló tó fẹ́ tí wàá rí ni pé Ọlọ́run wá ẹ̀mí ẹ̀ kàn gbé mi wọ̀ ni pé tọ̀ wọ́n bá tiẹ̀ lọ tó ti rò pé tiẹ̀ ti fẹ́ mi ní ìṣe padà dá. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Ọlọ́run wo àtòsínú ayé mi lónìí. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Thank you for sharing this with us. Ẹ ṣé gan. Ẹ ṣé for sharing this with us. Thank you so much. Ìdí tí mo sọ pé thank you ni pé lot of people, mo sọ pé lot àbí mo mọ̀ọ́mọ̀ lòyìnbó yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Yorùbá ni wọ́n wà ní ipò yẹn báyìí. They are tired and they think the next thing ni káwọn gbẹ̀mí ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nípò yẹn báyìí. But Yorùbá sọ wípé tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. When there is hope, when there is life, there is hope. And the fact that ẹ gbé ìgbésẹ̀ yẹn, it means you are a very strong person. Ẹnìkan máa ń sọ kíní kan pé gbogbo wa ló lè, ṣùgbọ́n ó máa ń tèkì alákíkanjú láti rí olè kó má jà. Púpọ̀ ní wa la ti rí nǹkan tó ń gbélẹ̀ tí ò sẹ́ni tó ń wo tó mójútó náà. Àwọn àmú, ta ló ní kinní yìí o? Ta ló ní kinní yìí o? Ní ohun tó ń gbélẹ̀ tá mọ̀ pé opportunity fún wa láti jí. Àwọn àmú àtúmọ̀ wa pariwo ta ló ní. Ní ohun tó yẹ pé lòmíì wà gan, ẹ̀gbẹ́ yín lẹ máa gbé nǹkan yín lé tí yóò tẹ máa gbé sí, tí yóò ti fọwọ́ ra kinní, tí yóò ti fọwọ́ ra kinní ọ̀hún, ó lọnù, ẹ mọ́ lọnù. So it takes a very strong person láti ní ìpèníjà kó dẹ̀ come out strong. And look at it today, àdúgbò ní ti ṣe nǹkan tẹ́ ẹ ṣe yẹn ń sìn iná ní láìwá iná ilé rẹ̀ jìhùn ni. Lẹ́yìn ọjọ́ kan, àwọn èèyàn ti ń jẹun lọ nìyẹn. Sheikh Idris, lẹ́yìn ọjọ́ kan wọ́n ti ń jẹun lọ nìyẹn, wọ́n ti gbàgbé. Mọ̀mísí mi máa sọ kínní kan pé tẹni tó kú ló gbé. No matter how some people lọ, àwọn tó tiẹ̀ dídé kú yẹn gan, wọ́n padà tún máa ṣayé wọn lọ ni. Tán bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ńkọ́, Ọlọ́run ti dáríjì wọn nìyẹn, aláforíjì lọ́lọ́run. Tán bá Ọlọ́run ti dáríjì wọn nìyẹn, ìwọ tó kú ló kú gbé. Ó lóyún nǹkan tá a máa ń kọ́ nígbà tá a wà ní school, bó o kú o kú gbé, ìwọ ló mọ̀ ta ló rán ẹ wá. Tá a bá ti ń ja ìjàkadì, tá a bá ń ṣeré la máa ń sọ kinní yẹn. Do you understand? So for the fact that ẹ padà wò ó pé that is not the end of the world. Ẹ wá rántí kinní kan, mò ń bọ̀, Ọlọ́run ò kì í yá lógún ọdún. Bí èèyàn bá ṣàbòsí sórí èèyàn, I mean, tí n bá ṣàbòsí sórí ẹlòmíì, mo lè máa gbádùn ẹ̀ báyìí, kí n máa jayé báyìí. Àmọ́ tí mi bá jẹ́, àwọn ọmọ tó ń bọ̀, àwọn ọmọ tó tí mo bí ńkọ́? Ok, ká wá gbà wípé mi ò jẹ́ ní yíyá yìí, ṣé kò túmọ̀ pé mi ò ní jẹ́ next year? Kò túmọ̀ sí pé in 2 years kan, kò túmọ̀ sí pé ńgbà tọ́jọ́ bá dalẹ́ tó yẹ kí n máa gbádùn ni màá wá jẹ́. So kò sí àbòsí tá a ṣe tó gbé.
Àsìkò tá a máa jẹ́ la ò mọ̀. That is why you have to avoid anything that will make somebody else to cry. Ohun tó bá lè pẹ́ ẹnìkejì lẹ́kún, yàgò fún, torí ńgbà tí tiẹ̀ bá máa dé, ó lè times 10, ó lè times two. Gbogbo akọ́lọ́ Ọlọ́run máa ṣe àṣegbé fún, ó lè ṣe fáwọn míì. Ṣó ti ṣú ọ̀fun ẹ̀pọ́ Ọlọ́run máa ṣe gbé, ó máa ṣe fún wọn, àṣegbé yìí ó máa fún wọn náà. Ló fi jẹ́ pé ọ̀rẹ́ méjì lè ṣògùn owó, kíkan lówó lọ́wọ́, kíkan sì rèé kúre. Àìmọye ẹni tó ti lọ ṣògùn owó tó pàdé kú bẹ́ẹ̀. So thank you for sharing this with us, and I hope this will inspire some of other people náà tó wà ní situation yìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ wọn.
Ẹ ṣe.
Ẹ Dr. Lanre Òkìkí, exponent láti Ìtàkùrẹ̀ ló sọ̀rọ̀.
Yes sir.
Ìyẹn program yẹn wà educative and motivated and informative.
Ẹ ṣe.
Àsìgbà yẹ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kẹ́yìn nípa pé ẹlòmíràn á máa gbogbo ara ṣe oore fáwọn èèyàn. Ṣùgbọ́n tó bá kan tọ̀dún ẹ̀, kò ní rẹ́ni sí ẹ̀san fún un. Bẹ́ẹ̀ ń gbọ́n mà bó ṣe rí ní àgbékalẹ̀ Ọlọ́run ni.
Yes sir.
Gbogbo ẹni téèyàn bá ṣoore fún kọ́ ló máa ń mọ̀. Ẹni tọ́lọ́run bá yàn fún yàn gẹ́gẹ́ bí aláàánú náà ló máa ń ṣoore fún yàn padà. Ó dẹ̀ lómìnira lè má ṣoore fún un, ó dẹ̀ ṣoore fún yàn. Kò pọ̀ nínú ẹni téèyàn máa ń ṣoore fún tó máa ń fi oore san oore. Ẹranko ó mọ oore jìyàn lọ. Wọ́n ká máa béèrè fún Ọlọ́run láti yan aláàánú fún wa ní tí ó sọ àtẹ̀yàn bá yan aláàánú fún rẹ̀, àbí pé èèyàn lẹ́mìí more, èèyàn ò lẹ́mìí more, Ọlọ́run ló mú aláàánú fún yàn. It's very very common.
Ìjẹ́ ẹ ti Ìjẹ́ ẹ ti wà ní situation kan rí tí ẹ feel that ẹ wà overwhelmed láti ẹrù láti máa explain ara yín all over again tó ń dey understanding?
Very very important. Ok, bẹ́ẹ̀ ni, ó tọ́ lẹ sọ, ó tọ́ lẹ sọ. Dr. Lanre Òkìkí, exponent láti Ìtakùrẹ̀.
Ó dà, ẹ ṣé, Dr. Okìkí. Ẹ ṣé gan fún ìdásí tìyí. Ohun tá à ń sọ gan ni pé ǹjẹ́ ó ti ní àkókò kan rí tí ẹ gbìyànjú àti ṣàlàyé ara yín, bọ̀ kò sẹ́ni tó understand yín? Kí ni ó máa ń dùn yàn gan o? Ah! Ó máa ń dùn yàn débi pé ọ̀pọ̀lọpọ̀ ti ṣe ẹsẹ̀ gbé lórí ẹ̀ tí wọn ò bá ní àròjinlẹ̀ àti sọ̀rọ̀. Mo a bá ń ka situations, irú situation bẹ́ẹ̀, téèyàn bá wò dáadáa, a máa ti situations yẹn tèmi tẹ̀ ti rí, ó ti kọjá márùn. So tó bá ní who can feel the pain better than I do, I think few people ni. I think it's few people that can feel that pain of you trying to let people understand you, but they choose to believe what they believed. Ọkọ̀ choose pé ohun táwa mọ̀ yẹn la fẹ́ mọ̀ sẹ́, kò sí ohun tó o lè sọ, ohun táwa mọ̀ yẹn ni. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀, and àwọn tó dà bẹ́ẹ̀ ló pọ̀ jù. Ló fi jẹ́ pé púpọ̀ nù wá ń sìn wá di òkú rorò, a lè sọ nù wa mọ́. We don't know whom to talk to, we don't know whom to turn to. Ẹlòmíín wà, kò sẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀ mọ́, inú ẹlòmíín ò dùn, ẹ kàn ń rí níta, ẹ kàn ń raṣọ lọ́rùn ẹ̀ ni, ẹ kàn ń rí níta, ẹ kàn ń raṣọ lọ́rùn ẹ̀ ni. Aṣọ tá à ń wò yìí, òun ló ń bo ìhòòhò púpọ̀ nù wa. Have you ever find yourself in that situation where you explain and explain and explain until you get tired? Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Yes. Orúkọ mi ni Bukoye láti Ìgàkànbí.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Thank you for calling in.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ wò ó, lórí nǹkan tẹ́ ẹ sọ yìí, ó ṣe mí rí. Lọ́nà tó ti ṣe mí rí, ó pé sọ́nà méjì. Ìkan, nígbà tí mo bímọ mi kan. So ó wá tó bí 8 years kí n tó lóyún mi. Mo máa lọ sí hospital, wọ́n máa ní kò sí kankan. Bó ṣe rí, ó dé stage kan ní even àìbá, even ní church, everywhere, anywhere tí má ti dé, ó dé stage kan bí mi ní ìjáde mọ́. Bẹ́lẹ̀ bá rí mi, ah, bó o wá ni, títọ̀ ń bá rí mi, bó o wá ni. Kí ni yẹn ti wá ṣú mí? Kí wọ́n tó ní mo fẹ́ máa explain fún èmi dẹ̀ ni mo jẹ́ nìkan tí mi láì kí máa sọ̀rọ̀. Until ìgbà tí mo decide láti máa dá anybody lóhùn, I'm on my own. Lẹ́yìn ọdún kẹjọ, ẹlòmíì kò sọ pé yẹn ká lọ kí n mẹ́lọ sọ́dọ̀ bàbá kan, máa flush inú ẹ̀, ó máa ṣe everything. Ṣé mo wọ́n tó sìn?
Ẹ ti bí kan tẹ́lẹ̀.
Láì gbogbo rò, mo ti bí méjì tẹ́lẹ̀. So ó nítorí situation tí mo wà ń gbà yẹn, kí ni yẹn wọ́n ṣú Fọkàn kí lè gbà tí mo decide láti má dá sí anybody mọ́, láti má sọ̀rọ̀ pẹ̀lú anybody mọ́.
Ẹ ṣe àdúpẹ́. Hello ma. Hello. Ah, ní ojú òpó yín yẹn o. Chai chai chai. Mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ béèrè. Hello. Ah, ojú òpó wọn yẹn ó dà pé ó ti lọ. Ṣé ẹ rí situations like this, tá a bá máa sọ̀rọ̀ nípa ẹ̀, ohun tí mo realize ni pé we are not going to make changes. Ihun téèyàn bá fẹ́ kí yàtọ̀ dé bá lèèyàn máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tá a bá continue láti máa feel pé báwọn èèyàn ṣe rí nìyẹn, it's a normal thing. Àwọn ọmọ tá à ń bí ń sìn, wọ́n lè má ní strength táwa ní láti rí bí normal thing. Ẹ wo ọmọ mi tó ń fail exam tó dẹ̀ ń torí ẹ̀ lọ para ẹ̀ just because ó fail exam. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló fẹ́ face life challenges? Kò tí ì bẹ̀rẹ̀ life nìyẹn o. Ìdí academic life ló ṣì wà, kò tí ì wọnú real world. And that is why I think sometimes ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú, ká máa sọ àwọn challenges yìí, káwọn tó wà ńbẹ̀ lè mọ̀ pé àwọn nìkan kọ́ làwọn ń face ẹ̀. Àwọn tí wọn ì tí ì ní kọ́ lè mọ̀ pé táwọn bá ní, àwọn èèyàn kan ti ní ṣáájú àwọn, and this is how they faced it. So àwọn náà káwọn náà lè mọ ìlànà tí wọ́n máa gbà dojúkọ. Tá a bá ń ṣe báyìí, a rí i pé we are going to be having a better world. A máa ní better world. Ẹ wo ohun tí ẹ sọ yẹn sìn, I talk about mine nígbà tí mi tètè marry. Ẹ wo ẹni yìí. And that is why it is not good láti máa béèrè lọ́wọ́ obìnrin wípé ọmọ yìí ti tó bímọ ilé, ìgbà wo ló máa gbàbúrò? Mo ò máa like kìíní yẹn o. But some people think they have a say nínú life èèyàn, pé àwọn ní, I don't know that kind of, ṣé kí n pè ní entitlement ni? Ṣé kí n pè ní familiarity ni? Ṣé kí n pè ní, I don't know, that ẹ̀yin lẹ́ẹ̀ máa béèrè pé, ah ah, ó ga o, ó yẹ kí ẹ ti, ah, ó yẹ kí ọmọ 5 years gbọ́ ló máa ń gbàbúrò báyìí, kí n ti yẹn. Because I think that ẹni tó ní life ló ń plan life ẹ̀, ló mọ ó ti. So do you have to ṣó yẹ kẹ́ ẹ intrude lórí personal life èèyàn? Even family members are not supposed to. Ká má tí ì sọ wípé ìwọ tó jára ta. Family members are not supposed to, because not family members are closer to me. Mo mọ family member mi tó yẹ pé ọdún 10 àìtí ìríra wa rí, ọdún 5 mi àríra. Ẹlòmíì, family member mi à ń pera 2 years. Ṣé ẹni tá à pera fún 2 years náà pé mi pé agbára mú ẹ fẹ́ wá gbàbúrò maka why from where to where? But family member tó yẹ pé okay, every 2 days ó lè pè mí, ó lè ṣe, ó lè, ah, every 2 days we call ourselves, even ó pẹ́ jù one week, àbáwa ni ṣé wà okay, ṣé kí ni ọ̀ ìyẹn lè gbọ́ wá ni you have wà á ti mẹ́ni tó kí ẹ̀ fún ẹ. But kí ló kàn wọ ọ̀rẹ́ láti máa béèrè lọ́wọ́ mi? Kí ló kàn wọ ará ibiṣẹ́? Kí ló kàn wọ ará àdúgbò? Ó give you the right. Báwo ló máa gbàbúrò? Kò gbàbúrò, okay, kí ló, okay, kò wá gbàbúrò, ó yá, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ààrẹ ń ṣe sísí. So there's some things that some people are tired of explaining. Mo ti rí situation woman kan náà bẹ́ẹ̀ yẹn rí. Ọmọ yẹn ti pé bíi 8 years or so. Wọ́n tọ́ Ọlọ́run tó ṣe mí, Ọlọ́run dẹ̀ fi ṣe mí, Ọlọ́run rí mi ò béèrè rí pé ń gbà á dẹ̀ close bí ẹni tá a jọ ń wọ yàrá ara wa. So kí ló fẹ́ kúndùn closeness tó yẹn? Omi ò béèrè rí wípé ẹgbà wo ni yóò wá gbàbúrò, because I know for a woman to give birth to one and not give birth to the next lásìkò, there must be an issue. Ah, kí ni is this common thing, common mi fẹ́ sọ pé sense kó má dà pé ó dàbí kó má wà look insultive. Tóbìnrin bá bímọ kan tí ò wá bí míì lẹ́yìn ọdún tẹ́lẹ̀ rò pé ó yẹ kó ti bí mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé there must be something. Then leave them, let them deal with it. If they want you to know, they will come to you. Tí mo bá ń tàgbo, tó bá fẹ́, "Ah, omidan jọ ó ń tàgbo mi mú ọmọ mi," ó lè wà because ó fi pé help wà lọ́dọ̀ mi. But tí ò bá sí help lọ́dọ̀ mi, who am I to be asking my fellow woman, ìgbà wo lẹ fẹ́ ṣèkan sí? Ìgbà wo ni ó ti dàgbà, ó yẹ ó ti gbàbúrò? Ẹ̀ ń pressurize wọn ni, ẹ̀ kí ẹ̀. Woman yìí ní àwọn ò lè jáde ńlé mọ́. Wọn ṣé wọn mi ì fẹ́ mọ́ fẹ́ béèrè pa ìmọ̀ye ẹkún tẹ́ ẹ sún kọ́ jáde ńlé mọ́ tó ń sọ yẹn. Wọ́n try láti modify ẹ̀ ni, because wọn ò lè sọ fún mi pé tó fi lè mú tóbìnrin fi lè dé stage pé kò jáde mọ́ ńlé, ẹkún àdásùn ti pọ̀ gan, ó ti lọ fà. Ẹkún àdásùn Ó ti lọ fà, kó tún wá jẹ́ obìnrin tó ṣe pé Ọlọ́run ò fún ní supportive husband, wàhálà tí ti dénú. Ẹ̀yà kàtà tún wá rán létí, tàbí kó ṣe pé Ọlọ́run tẹ̀ wá fún supportive husband, supportive family ọkọ lọ́lọ́run ò fún. So sometimes we must know how to àwọn nǹkan kan wà tó ṣe pé a ní láti learn and unlearn. We need to learn and unlearn. Hello, ta ló wà ń bẹ? Ẹ káàárọ̀.
Ìlú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Olúwa ti ẹ̀ ṣe ń pípọ̀ mi wọlé.
Ẹ kò rédíò yín mà.
Ààrẹ ra mà. Ṣé rí ètò tẹ gbé wá, ètò tó dáa púpọ̀ ni. Nípa ẹni kí ni ìrírí tá a rí rí nígbà tá a wà nílé ọkọ àbí nígbà tá a wà ní
Ẹ tó sú yín láti máa ṣàlàyé fún yàn, I mean.
Ah, ó sú mi nítorí ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mi wà tó yẹ pé tó bá ń ṣàlàyé láàrin àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan, wọn ní rí i pé bóyá ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń dùn ẹ̀yìn lọ́rọ̀ tó ń gbomijé lójú ẹ̀dá ní gbogbo ìgbà, ṣùgbọ́n tó jẹ́ pé ńgbà tó dàrin kan gan, èmi gan pinnu láti má sọ fẹ́nì kankan mọ́. Ìgbà yẹn ni mo tó gbádùn tẹ̀mí ayé mi láàrin èmi àti ọkọ tí mo ní mo fẹ́. Ní àwọn nǹkan tó jẹ́ pé màá máa rí pé nǹkan tí ò dáa tó ń ṣe, tí mò ń gbìyànjú àti ṣàlàyé tí ò dẹ̀ sẹ́nì kankan tálàyé mi yé.
Oh, kí ló ń ṣe phone line yìí báyìí? Kí ló ń ṣe phone line yìí báyìí? That situation can be so tiring. Oh my goodness. Ó lè ya ẹlòmíì wèrè. Situation of saying, "I want to make things right." Situation of saying, "Mo fẹ́ make nǹkan right ni." But they think that ẹni yìí aláṣejù ẹ pọ̀, wàhálà ẹ pọ̀, kíní kan pọ̀. And one thing I want you to know, tí obìnrin bá ṣì ń complain, ó fẹ́ kó work ni o. Níjọ́ tóbìnrin bá dákẹ́, bó o bá lè kú okú gbé ni o. When a woman is still trying to speak up, tóbìnrin bá ṣì ń gbìyànjú láti sọ pé àní kíní yìí mi ì fẹ́, àní kíní yìí ò dá, àní ẹ má ṣe báyìí, àní báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, ìfẹ́ wà ń bẹ̀ ni o. A silence of a woman, hey, ẹ má dúró dé, ó burú gan, ó burú gan. That is my own little experience o. Ìwọ̀nba tèmi náà ti lò nílé ayé yìí o. Tóbìnrin bá ṣe ń sọ̀rọ̀, á ó yẹ ká máa cherish ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, pọ́n lé. Tó bá dákẹ́, ó burú. Hello. Hello.
Kọ́lá Aláṣọkè lórúkọ mi, tàgùnbọ̀ lọ yẹn, káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Kò sẹ́ni tí ó gbọ́ prógáàmù yìí láàárọ̀ tí ò rẹ́kọ̀ọ́ àbí méjì, kò sẹ́ni tí ò ti fèsì àwọn kan yẹn. Bàtà wa fi kú láyé náà, èyí tó jù wá lọ́nà àdánwò náà ní tẹ̀tù wa.
Àmín, àmín.
Àwọn advice ni pé ní a bá wà ní situation yìí, kò wá tún sí bí yóò sì wà láyé tó ní ní ọ̀rẹ́ kan àbí kejì.
Ẹlòmíì ò ní bọ̀dà Kọ́lá, ẹlòmíì ò kì í ní bọ̀dà Kọ́lá.
Mo gbà sẹ́. Èyí tẹ́mi kàn fẹ́ sọ ni pé tó bá lọ́wọ́ méjì tó fẹ́ sọ àbọ̀ fún un kó fi testosterone ọpọlọ tiẹ̀ náà.
Ah, báwa ni.
keep Secret sí. Tó bá tó wá sọ ààbò fún, tó bá ti gbọ́, àjẹpọ̀ òun náà ni the only problem tó ní. Èyí tí a bá fẹ́ tọ̀ sí the life, àbí kó lé ọ̀rẹ́ ọ̀tá rẹ o. Tó o bá ti lé ọ̀rẹ́ ọ̀tá rẹ, gbígbà tó tún wà nù ewu.
Kó o lé kí ni? Ẹ bá ń sọ Yorùbá yẹn.
Kó lé ọ̀rẹ́ ọ̀tá rẹ kó lára rẹ.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ọ̀rẹ́ ọ̀tá lẹni tó ń bá sọ̀tà tó wá mẹ́pọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì yẹn, ọ̀rẹ́ ọ̀tá rẹ ni ọ̀wá ń bò ń sọ pé òun náà mọ̀ fún tọ̀hún ní information. Náà lọ̀rẹ́ ọ̀tá rẹ ó lè dànù yẹn yẹn.
Ó ti yé mi.
Ọ wá fèsì Ọlọ́run, tó bá fèsì Ọlọ́run. Ẹ̀kejì wá ni pé tẹ̀yẹ́sàn ilé ọkọ fóbìnrin, ó wà very dangerous. Ìfẹ́ máa ń wọ́n tí wà tọkọ bá wà òkè àwọn fámìlì ọ̀nkọ̀ọ̀kan ọ̀sán alátagbódìsì kàdé ìbí ìdè mi lójú, báwo ló sì wá mọ́nẹ́jẹ̀ tílé rẹ̀ wọ́n fi jókòó? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọkùnrin tẹ́ ń wò yẹn náà, ọkùnrin náà mọ ní pọ́blẹ́mù kan, pọ́blẹ́mù là mọ ní tó bá ti rí pé wàhálà bá dé, àwa náà sọ fẹ́ nìkan, ẹni tẹ́ sọ fẹ́ tó sálẹ̀ tó wá burú jù láti jòkó láṣẹ ń bí. Òun ló burú jù torí bí kọ́ ṣéyàn ṣéyàn eríṣiríṣi ìrírí yóò mọ jáde, eríṣiríṣi ọ̀rọ̀ sì mọ jáde. Àmì èyí tó dáa jùlọ náà ni pé ọkọ àtìyàwó wọn gbọ́dọ̀ stand ara. Wá sí láìpẹ́ tẹ́ ń sọ yìí, àwa yìí gan náà face challenge tó pọ̀ o. Kí n mú kékeré wá.
Aṣọ tó wá di pọ́nlọ́n sànù alẹ́ lérí yìí máa ń rú kígbà kan ní gbogbo àwọn ọjà káàkiri, ẹ mọ bá mi rẹ, mọ bá mi rà o, challenges ni o. Ó tó wá kan ìgbà táwa náà máa rí, I have one problem ẹyọ kan tí n lè sọ̀rọ̀ ẹ̀dá láyé, àmọ́ lónìí mo ti ń borí rẹ̀ tó sì wà nínú mi àtàwọn tó súnmọ́ mi. Ọlọ́run sì ni mo ti ń borí rẹ̀ báyìí látara wípé nìyẹn jọ wà secret. Ọ wá guide ìyàwó rẹ̀. Obìnrin ẹni tó bọ̀ kánsẹ́lì jù láyé, iṣẹ́ tọkùnrin ń ṣe ó pọ̀ gan. Gbogbo mi bá wà problem yóò mọ dùn jọ ọkùnrin lọ o. Ìwọ lọmọ bó ti wá mọ pẹ̀jẹ̀ tó sì mọ pádọ̀ rẹ̀ tó sì mọ jẹ́ kó yé. Mo tún aláìkọ̀ọ́ kan tẹ́ sọ ìrírí kí ọmọ tí alájẹ káwọn ọmọ yẹn kó súnmọ́ yẹn láti mọ jẹ́ kó wọn mọ̀ pé challenges máa ń bẹ o. Báyìí nìkan báyìí, báyìí nìkan báyìí. Gbogbo ẹni tí ó bá tó wá lè bọ́mọ sọ̀tá kò ní jèrè ọmọ ní kékeré. Gbogbo ẹni tí ó bá bọ́mọ sọ̀tá kékeré kò ní gbádùn ọmọ lágbà. Ọ bọ́mọ sọ̀tá kékeré lọ mọ́fì ní success. Àwọn ọ̀dọ́ ká mọ́ gbàgbé, ká fi sọ́kàn, ká rántí ọmọ ẹni táwa ń sìn ó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe. Ẹ jẹ́ ká lọ polówó ọjà, à ń bọ̀. Béèyàn bá lóun ò kẹ́kọ̀ọ́ lẹ́nu àwọn lẹ́nu gbogbo ẹnu yín láàárọ̀ yìí, ẹni yìí ò lẹ́kọ̀ọ́ tó fẹ́ kọ́ ni. Kò ní tó fẹ́ kọ́ ni. Béèyàn ò bá sì wà kẹ́kọ̀ọ́ lẹ́yìn ẹnu tẹ́ ẹ ti pè wọlé yìí, bóyá life ó padà kọ́ ẹ, life ni ó padà kọ́ ẹ. And that is why kí life má bàa kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tó lè gbẹ̀mí wa náà la ṣe wò pé ẹ jẹ́ àtúnṣe báyìí láàárọ̀ yìí. Tá a bá wá ń rẹ́rìn-ín, tá à ń dunnú, kẹ́ ẹ lè mọ̀ wípé láàárín ẹ̀rín àti ìdùnnú yẹn, àwọn èèyàn ń mí kanlẹ̀ ní kọ́nà. Somebody is ó wà ń party, ó ń jó, kò túmọ̀ sí pé tó bá kú òun party kò ní lọ sunkún. Ẹlòmíì, ijó tó ń jó yẹn ló fi ń pa ìrònú rẹ́. Ijó tẹ̀rí tó ń jó lọ́wọ́ yẹn, ẹ́ dàtí ẹ mọ̀ dáadáa, dàtí ẹ mọ̀ tó mú jó, tó bọ́ bàtà tó ń jó yẹn, ẹlòmíì fi ń pàrònú rẹ́ ni. Tó bá délé tán, yóò lọ sunkún. And kí ló sábà máa ń fà jù ni pé kéèyàn má ní ẹni téèyàn fẹ́ bá sọ̀rọ̀, tàbí kéèyàn máa bá àwọn èèyàn sọ, kó má gbàyàn gbọ́, kó má filẹ̀. And that's why tí mo ṣe sọ wípé kí ni nǹkan tẹ́ ẹ ń tẹ́ ẹ ti tẹ́, what are you tired of explaining to people? Ihun tẹ́ ẹ ti tó ti sú yín àti máa ṣàlàyé fáwọn èèyàn, kí ni nǹkan náà? And that's why tí mo ṣe pé because in no matter nínú problem tí èèyàn bá ń face láyé yìí, wàá ti ṣàlàyé fáwọn èèyàn, wọn ò understand ẹ̀ ni. Ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ẹ̀gbọ́n, wàá ti ṣàlàyé, but they seems not to understand you. Kó tó dé ìpele ó sú mi, ó rẹ̀ mí tó wà báyìí.
Nígbà tó bá ń sùn lọ́wọ́, ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́, ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀, kò mú nira lọ́wọ́ rárá. Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́, ọkọ̀ yín ti dé.
Rí lolongo jí ẹ̀kìrìjí gbọ́nra tàná dànù Sempin Night. Lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́, tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú 15 tó o fẹ́ sùn, gbé Sempin Night hóró 2 lura. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni Sempin yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́, tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì. Sempin Night, jẹ́ẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun. Kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é. Bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta, kàn sí dókítà rẹ. Sempin Night.
Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́, ọkọ̀ yín ti dé.
Dìde dìde kára ó lè. Dìde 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 kára ó lè. Ó yá, lè dànù orí fífọ́, lè dànù ara ríro, lè dànù òtútù ibà, lè dànù. For fast relief of cold pain, fever and headache. Kára ó lè, kára ó lè kó.
Ẹ sọ fún ẹ̀fọ́ ní òtútù yìí bàtà rẹ̀ o kí wọ́n kọlu gbó one time. Kára ó lè ti dé o. Wọlé wọlé ń tẹ̀ kan. Koríko tẹ́lẹ̀ bá ti tẹ òtún gbérí mọ́. Dìde kára ó lè lúbúlúbú funfun pẹ̀ èrúkù sarajọ mára yá gágá. Ìjàká kò tí sọkọ fún ẹ̀fọ́ ní òtútù ibà tara ríro lágọ̀ọ́ ara. Kàṣàkàṣà knockout. Agbára ju agbára lọ. Dìde kára ó lè jagunlabi olùgbòǹgbò gàjàtọ̀ ara já tó ketílẹ̀. Ẹgbẹ́ ìlúra kẹgbà. Tuyil Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Bára rẹ ò bá yá lẹ́yìn ọjọ́ 3, má ṣàfihàn o, kàn sí dókítà rẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹ Bá Wa Dá Sí ní ìkànnì Diamond 88.7 FM Ìlọrin. Hello, ẹ káàárọ̀.
Ọlọ́run ṣe tí mo wọlé padà.
Ẹ káàárọ̀.
Omidan.
Yes, ma.
Nígbà tó yá, mo pinnu láti ṣàlàyé fòbí mi àbí láti ẹ̀sìn jẹ́nikẹ́ni sọ́mọ́ torí mo ti ń ya wèrè sínú. Tó ṣe pé ohun tí mò ń rí àwọn tó bí mi ò rí. Mo wá ń jí nínú omijé. Màá máa rìn gbà mí, wọ́n á máa sọ̀rọ̀, màá wá dàbí òfìfo. Nígbà tó yá, àwọn ọmọ mi Tàdé sọ yìí, lágbọ̀n mi ti ń lọ 19 years báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Mo wá jókòó, mo wá ronú pé ah, ohun tí mò ń kú lọ lé lórí iṣẹ́ ni ẹlẹ́yìí ò ní ṣèyá àwọn ọmọ mi báyìí. Mọ́júmọ́ ọjọ́ yẹn mo gbé mi. Mo fẹ́ sọ fún yín láti bí ọdún 2 tí mo ti ń gbégbé ayé mo rí tí mo fi rírí ṣe aláìrí pẹ̀lú ẹ̀rọ ẹ̀. Ẹni tí mò ń bẹ̀rù ń bẹ̀rù mi. Mo wá dàbí ẹni tó dàbí pé lóòótọ́ mi ò rẹ́ni fọ̀rọ̀ mi lọ, ṣùgbọ́n mo fi lọ lọ́rùn. Lóhun tó ṣe pé nísìnyí bí mo ṣe wà yìí, mo mọ ibi tó bá lára mi ò, torí mo ṣì ń lògùn bíi dòní bí mo ṣe máa yín sọ̀rọ̀. Lára àwọn àkọjá tí mo rí tó ṣe pé nínú ẹ̀ mo sọ odidi ọmọ àkọ́bí mi nù, which is 26 years. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ mi ò yá wọn tó bí mi, mo fún ìjàmọ́ mẹ́ta tó kù, mo pa àwọn tì. Lóòótọ́ a jọ ń gbé ni o, lọ́kọ láya la jọ ń gbé títí dọjọ́ òní. Ṣùgbọ́n àwọn tó bí mi ò gbọ́ nǹkan kan, dépò sọ̀rọ̀ ẹ̀ gan ó gbọ́ nǹkan kan lẹ́nu mi. Torí ọ̀rọ̀ àná bí àná ni, ẹni tá a ní kó yí padà tí ò yí padà, kí la ṣe kúkú wá sílẹ̀ kọlọ́run kó dáàbò bo mẹ́ta tó kù lọ́wọ́ mi, mo dẹ̀ sílẹ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìgbà yẹn ni mo tó gbádùn tẹ̀mí ayé mi o. Ó wá wò ó pé ṣèbí wà tẹ́lẹ̀ náà ló sì wà lọ́wọ́ òun, ṣèbó yẹ kí n máa rojọ́, mi ò rojọ́ o, mo sílẹ̀ fọlọ́run. Ìgbà yẹn ni mo tó mọ̀ pé yes, obìnrin lè dúró láti ṣèyọmọ ẹ̀ tó bá lè gbé àwọn nǹkan kan tí ò bẹ́nikẹ́ni tọ́mú. Tó bó ṣe jẹ́ nìyẹn, ìyá náà.
Ah, thank you so much for sharing this with us. Ẹ̀wọ̀n tó kù ó di wọn ó dìgbà láṣẹ Elédùà. Ẹ jẹun mọ̀, ẹ fẹ̀yìntì, ẹ lè lu èbó, ẹ sì máa lọ lu èbó. Ẹ lágbára Ọlọ́run, ẹ lọ sọmú gànbẹ. Thank you so much. And this is the problem. Okay, let me call it problem actually. I wanted to rephrase it now. Sherry, life is a teacher. The more we live, the more we learn. Mo sọ pé òyìnbó yẹn ò lọ fà. Tá a bá ṣe ń gbélé ayé là á máa kẹ́kọ̀ọ́. Téèyàn bá ní ti tòun kún kinní kan, yóò rí tẹni tí ẹ̀ kápẹ́ ẹ̀. Kó tó di pé wọ́n sọ̀rọ̀ dé báyìí, kí ni mo sọ lẹ́ẹ̀kan? Ẹ bá wọn tí kó tó di pé wọ́n sọ̀rọ̀ débi tí wọ́n sọ̀rọ̀ dé yìí. Mo ní tí obìnrin bá ń sọ̀rọ̀, ẹ pọ́n lé ẹkẹ́ ẹgẹ́, tó bá ti dákẹ́. And kó tó dé ìpele dákẹ́ yẹn, àìmọye ẹkún àdásùn ní obìnrin ẹ̀yà ti sùn. Ikọ̀ ẹ̀yin obìnrin ọ̀kan déédéé dákẹ́, yóò ti sun yàláyà ẹkún. Àìmọye ni mo sọ, àbí mi sọ pé méjì mẹ́ta, depending on the strength of that woman. Tó bá wá dé ìpele má jẹ́ ń da àwọn ọmọ mi lẹ̀ báyìí, lobìnrin máa ń dákẹ́. Tó bá ti di ìpele mi ìfẹ́ dá àwọn ọmọ mi lẹ̀, tó bá ti wá dé ìpele yẹn, kò sí nǹkan tí ẹni tọkùnrin náà lè ṣe mọ́. Kẹ́ ẹ fòkè, kẹ́ ẹ máa sọ, kẹ́ ẹ máa fò lókè báyìí, a máa wò ni, a máa wò ni. And that is why in relationship, mo feel pé ọkùnrin àti obìnrin yẹ kán jẹ́ onígbọ̀wọ́ ara wọn jù. Yes, but love, mo máa ń sọ kinní kan pé tí love is a very beautiful thing tọkùnrin àti obìnrin bá understand ara wọn, tí a ò jẹ́ kí ego yóò come in between. Èmi lólórí ilé, èmi lọ́kọ, àbí kí ìgbéraga ìyàwó náà kó come in between, tàbí kí family come in between. When two people comes together, even ẹ jẹ́ ká wo àwọn friendship, ọ̀rẹ́ tí wọn bá gba ìkẹta láàyè, ẹ bóre ṣe máa ń dùn tó. I don't know why sometimes, bóyá gbogbo afẹ́ ayé tó yẹ pé gbogbo á sì máa calm down. Bó o ló dàgbà, bó o ló gbó, bó pẹ́ títí, kíní kan òṣùpá ló kọ́.
A sì máa wálé bámbàm. Àsìkò tá a bá wálé yẹn la máa máa regret. Mi ti dé area yẹn, mi ti dé age yẹn, ṣùgbọ́n I know that something that will definitely happen ni nígbà tá a ná gbàrà ná gbòòrò, tá a lo ego, tọkùnrin ti lo gbéraga, tó ti ṣobìnrin bó ṣe wù ú, tó bá wá dọjọ́ alẹ́, tóbìnrin ò show sympathy mọ́, because sympathy tẹ fẹ́ kóbìnrin ní lọ́jọ́ alẹ́ yẹn, ẹ máa ti build ẹ̀ látìgbà tó ti wà ní young age. I don't know if I'm making sense. I don't know if I'm making sense. I don't know if I'm making sense. But I know that ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà ní ọkọ tó ń sun ẹkún báyìí. Take me for that. Tí wọ́n ń sun ẹkún pé ẹni tí mo fi ṣèkejì yìí, ṣé kò yẹ kó understand mi? Tí wọ́n ń sun ẹkún wípé mo ń try láti jẹ́ kí nǹkan right ni, I'm trying to make things better, can't you understand me? Tí wọ́n ń sun ẹkún yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sì ṣe ń sun ẹkún yẹn, ó sì ṣe yí padà. Tán bá dákẹ́ ẹkún yẹn, kò ṣe yí padà mọ́ o, silence ló máa tẹ̀lé. 09136556952. A kì í sọ̀rọ̀ kò ní wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kì í kágbọ̀n, afẹ́fẹ́ ni màá ń bá lọ. And no matter what we say, ẹni tó bá máa gbọ́ á gbọ́, ẹni tó bá ní gbọ́ náà bẹ́ẹ̀ sọ́dọ̀ lánàá kò ní gbọ́. So why wasting the energy? 09136556952. Some people are tired of explaining themselves right now. Wọ́n bá ṣì ń ṣàlàyé, ẹ gbọ́ o, ẹ listen. Don't let them get to the time, to the level of being tired. Hello.
Hello, madam.
Yes sir, ẹ káàárọ̀.
Ṣáàjí dáadáa.
A dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo ọ̀rọ̀ yín ni mò ń gbọ́ látàárọ̀. Ó ṣe pàtàkì púpọ̀.
Yes sir.
But aspect kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tẹjọ́ tẹ̀kàn sọ nísìnyí.
Yes, sir. Yes sir.
Òun náà ni wípé ṣé rí gbogbo nǹkan, Ọlọ́run ló ní lọ́dọ̀. Ẹni tí ò live, ẹni tó máa live long, ẹni tí ò ní live long, Ọlọ́run ló ní lọ́dọ̀. Ṣé rí ìyàwó, ọkọ, ó ṣe pàtàkì kájọ gbéra wa láti bẹ̀rẹ̀. Mo lè ṣèṣì nǹkan tí woman yẹn sọ, but side ti tiẹ̀ la gbọ́, a gbọ́ ti side ọkọ. Tó bó ṣe ń ṣẹlẹ̀ sọ́kùnrin, òun náà ló ń ṣẹlẹ̀ sóbìnrin. Tó Ọlọ́run á wà pẹ̀lú wa, everything ọwọ́ Ọlọ́run ló wà.
Bẹ́ẹ̀ni.
May God bless us.
Ẹ ṣe. Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ yẹn, a very good point, is a very valid point, but irun tèmi kọ̀ wá ń fàyàn mi pé, okay, fine, can we now come together? Can we, ṣá a lè fọwọ́sowọ́pọ̀? Can we be humble to can we ṣá lè can we see ourselves as friends? Forget the fact that we are couple, we are èmi ni mo nílé, èmi ni kinní kan, èmi, let's leave all. Can we be friends? Ṣé rí nígbà míì wà, mo láwọn ọ̀rẹ́ tó jù mí lọ tó jẹ́ ọkùnrin, and sórí ẹ̀ gbalẹ̀, ó yá, talk to mama, mama is this, and ó bàjẹ́. Can their wife talk to them like that? Why am I able to talk to them? Because I'm their friend. Ọ̀rẹ́ ni mo jẹ́. Why can't you now let your wife talk to you the way me, your friend, can talk to you? But then tó bá délé tán, gbọ́ yìí, ah, wọ́n ṣe wọ́n lè sọ sí mi báyìí náà, ó lè sọ sí mi. I'm not saying, I'm not judging men, no. Mi ò sọ pọ́kùnrin. I'm saying both, ní both ways ni mò ń sọ, àtọkùnrin àtobìnrin. Mo kàn ń lo explanation the way tó ṣe easier fún mi ni o. Can we see ourselves? I don't, ṣe rí nígbà míì wà máa wò pé a máa ń try láti misunderstand situation àwọn kan náà tún wà bẹ́yẹn. And what I want to say ṣá, lọ́rọ̀ kan, we know better. Àwa na it's wọ́n ní ìpàkọ́ nípàkọ́. No, I don't want to use that one, kò lọ dáadáa. Ọ̀dọ̀ wa nìkún wà, bàbá yó àmọ̀pá yó. We are the one in this thing. But that thing you are tired of explaining, that person that is explaining something to you over and over, let me rephrase that, that person that is trying to explain something to you over and over, can you now leave your own emotion and listen to that person? Because tí ò bá dùn, kò ní máa ṣàlàyé over and over. Can you put yourself in that person's shoe, in that person's situation? Even if you tí wọn bá ní tiẹ̀ tó fẹ́ sọ, leave it now, put it aside. Okay, let me give you something in just one minute. Mi ní time, mo kàn fẹ́ fi fún yín ní something, one minute of your time. I was facing a difficulty sometimes, and gẹ́gẹ́ bí obìnrin, I now called a friend. I was now, with emotions, explaining to that friend. Ọ̀rẹ́ mi yẹn ò sọ nǹkan kan, ó sì listen sí mi.
And that is the kind of circle you will find me in. If my circle does not of any, tí circle tí mo bá ń bá ẹ ṣe, tí mo ń bá ẹ rìn tó ò ní ìwúlò, nínú dustbin ló máa gbẹ̀yìn sí ìgbòráyè tó bẹ́yẹn. Now, kò sọ nǹkan kan. Àṣé ẹni tẹ́mi ń sọ̀rọ̀ tí mò ń complain fún, tí mò ń with my emotions yìí, aṣọ́wó náà at that particular time ó ń go through something tóun náà need láti báyàn sọ. Báwo mo wá ṣe mọ̀? Nígbà tí a wá sọ̀tọ̀ rẹ̀ yẹn tán. So few days later, a friend of a friend yẹn wá pè mí pé, "You might not be able to hear from me these days, so I want to figure out some things." Kìnìkan kìnìkan. I said, "Figure out? Báwo jọ́ òun ládọ̀ rẹ figure out? What is happening? What is happening?" Mo béèrè, and ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké. That was when, and he explained little to me, and I was able to. So time tẹ́mi ń ṣàlàyé ọ̀rọ̀, àṣé òun náà tẹ̀ ń go through a lot. It means that that time ó lè má fún mi ní attention tó bá wish, because òun náà ní tiẹ̀ lára. Ó lè gbọ́ mi kó má fún mi ní that emotional support tí mo need, because but ó fún mi ní emotional support, ó listen sí mi, forgetting ìhun tóun ń go through. Ìgbà tó wáyé pé, okay, this person is cool, can I now face what I'm going through now? Èmi náà wá standing, and that is life. If we can understand ourselves like this, tá a máa try láti pẹ́pẹ́ defend ara wa, things will go better. Hello, ta ló wà ńbẹ̀? One minute, sir. Hello. Yes, sir. Orúkọ yín, ẹ bá a sọ̀rọ̀ sókè, sir. Yeah. Ẹ bá a sọ̀rọ̀ sókè, sir. Àgbọ̀n dáadáa. Ah, ok, a ti ń gbé dáadáa báyìí.
Ẹ mò ń gbọ́ yín. Ṣé kúrò àti ìwà yìí ìfà tó ń gbé ní ọ̀pẹ̀lẹ̀ jù ìyẹn tó ṣẹlẹ̀ sí nínú ayé ọjà bẹ́ẹ̀. Ìjọba ń sọ yìí, ẹni tí wọ́n máa ṣàlàyé. Everybody everyone àti tẹ̀sí ìsọ̀ wọn mà ó. Bọ̀ wọn lọ sí lọ. Ṣé àwọn tí yẹn tó dé? Wọ́n wọn pẹ̀ lásìkò tó wáyé bá lásìkò ní ìbáyìí tó ń jẹ. Àwọn Ọlọ́run ìjà Ọlọ́run ní.
Amen. Maybe we'll continue next week by the special grace of God. And that's why I said, Ejo, we need a counselor on this show, a professional counselor. I will work on it. Màá ṣiṣẹ́ lórí a professional counselor that we can have on this show as a therapist for people, somebody people can go to. I need in Kwara State. I need it because mo try láti ṣe research. Ṣáà ní counselors báyìí? Do we even have, I mean professional counselors, not alphas, not pastor. I mean professional counselors that can read people's emotions. Do we have? I'll work on it if I'm able to get any. Omidan Yinka Àjàní Ajíbádé lórúkọ tèmi. Ó tún di ní ọjọ́ 8 lórí àkọ́tún ètò Ẹ Bá Wa Dá Sí I. Àmọ́ whatever you are going through, try and talk to someone. If nobody understands you, be in a quiet space. Think about it deeply. But ẹ rántí wípé àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ ní gbé. Ohun tẹ́ bá máa ṣe tẹ́ máa kábàámọ̀ lé lórí, ẹ yàgò fún. We will still talk about this thing. Part two will come next week. That's my promise. And tá bá rí iṣẹ́ ṣe, àgbé counselor wa lọ́sẹ̀ tó ń bọ̀. Bye for now.